Pẹ̀lú bí ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ bó ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n, tó sì jẹ́ pé ní ìpínlẹ̀ Èkó níṣe ni àwọn olùdíje ni wọ́n ń fojú sọ́nà pé kí ni Jagaban, ìyún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ apàṣẹ ní ìdí òṣèlú ìpínlẹ̀ Èkó, kí ni yóò ṣe tàbí ìgbésẹ̀ wo ni yóò gbé, ta ni yóò fi ṣe gómìnà ìpínlẹ̀ Èkó. Níṣe ni alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti ìpínlẹ̀ Èkó, Pásítọ̀ Cornelius Ọ̀jẹ̀lábí, níṣe ni bàbá náà mà ti kéde ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Èkó àti bí wọn yóò ṣe yan gómìnà ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ kó di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni tí àwọn àgbààgbà ẹgbẹ́ tàbí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti fòǹtẹ̀lù wípé òun ni yóò di ipò báyìí mú o, tó sì ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n jáde lọ sórí pápá kí wọ́n lọ dán ara wọn wò, ìyún pé kí wọ́n dìbò, èyí tí olóyìnbó ń pè ní direct primary, níbi tí gbogbo ọmọ ẹgbẹ́ tí yóò ti láǹfààní láti dìbò láti yan olùdíje tán bá fẹ́. Ó ní gan ni àwọn yóò fi yan àwọn olùdíje àwọn. Bó tilẹ̀ jẹ́ pé Pásítọ̀ Cornelius Ọ̀jẹ̀lábí ó jẹ́ kó di mímọ̀ pé àwọn sì tún lè wo ọ̀nà míì láti yan àwọn olùdíje, ìyún pé káwọn fi ìjókòó àti àpérò káwọn fi yan olùdíje tó lóyìnbó ń pè ní consensus, ṣùgbọ́n tó ní lásìkò yìí o, ìdìbò ni àwọn yóò fi yan ọ̀pọ̀ àwọn olùdíje. Ẹ rántí pé láti ọdún 2007 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbé ìjọba sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó ní ló ti jẹ́ pé òun ló ń yan ẹni tó máa di gómìnà ìpínlẹ̀ Èkó. Ẹni tó bá sì ṣàtìlẹ́yìn fún tàbí fọwọ́ sí tàbí fòǹtẹ̀lù bóun ni yóò di gómìnà ní ìpínlẹ̀ Èkó gan ló ń di gómìnà látọdún 2007, tó sì jẹ́ pé lọ́dún tó ń bọ̀ tí yóò pé 20 ọdún tí Tinubu ti gbé ìjọba sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó, ní ọ̀pọ̀ èèyàn tó ti gbàgbọ́ pé ibi tí ó bá sọ ní ìlú Èkó lọ, ẹni tó bá ti sọ pé yóò di gómìnà, òun náà ni yóò di gómìnà, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn olóṣèlú tí ipò gómìnà ń wù kí wọ́n máa wá ojú rere àti àánú Tinubu wípé àwọn ni kó fòǹtẹ̀lù, nítorí pé ẹni tó bá ṣáà ti fòǹtẹ̀lù òun ló máa di gómìnà. Ṣá o, pẹ̀lú bí wọ́n ti ń gbé orúkọ oríṣiríṣi àwọn olùdíje jáde wípé àwọn gan ni wọ́n fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Èkó, ìyún àwọn bíi gómìnà àná ní ìpínlẹ̀ Èkó Akínwùmí Àǹbọ̀dé, ẹni tó jẹ́ akọ̀wé pàtàkì fún Tinubu làbújá báyìí, ìyún Múrí-Okùn Akeem Múrí-Okùnọlá, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó ìyún Ọbáfẹ́mi Hamzat, mínísítà ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ Aláùsá, Sẹ́nitọ̀ Tókunbọ̀ Abiru, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn èèyàn ń gbórúkọ wọn kiri pé ọ̀kan nínú wọn ni yóò di gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n Cornelius Ọ̀jẹ̀lábí nínú ọ̀rọ̀ tó fi síta lọ́jọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ló jẹ́ kó di mímọ̀ pé ìdìbò ni làwọn yóò fi yan olùdíje o, tó sì ní gbogbo ọmọ ẹgbẹ́ pátá ni yóò láǹfààní láti yan olùdìbò.